Kúrí kàrà àlùjọ́nú ìgbàgbé, kàràkúrí àlùjọ́nú afọ́jú. Ẹni bá morúkọ yín, ẹ mọ̀ jẹ ní o lóòrùn lóṣùpá.
Wọ́n kí mi, mo dá wọn lóhùn.
Tipátipá báyìí ni bàtà fi fẹ́ràn ṣọ̀kú. Ẹni tí yóò fẹ́ràn ògún yóò fẹ́ràn.
Níwájú Ọlọ́run àti ènìyàn, Ọlọ́run tí màá jíṣẹ́ fún lọ́jọ́ kejì mi, mi ò mọ arábìnrin yìí, mi ò mọ rí.
Awo mìíràn, awo mìíràn.
Ṣé ẹ travel wà ní abẹ́ ìgbé?
Àti bọ̀ ó ní ojú kẹ́lẹ́ òjò gbádùn. Bẹ́ẹ̀ni ẹ wá fẹ́ gbọ́ láti òní lọ, èyí àtọmọ yín olórí ikú rẹ̀ tó bá.
Má jẹ́ ká ṣeré. Ṣé ìgbà tí ọmọ yẹn rí ẹ, ọmọ yẹn náà sọ pé òun mọ̀ ẹ́?
Kí ló ṣe yín? Kí ló ṣe yín? Tó ṣe yín borí lógo WhatsApp. Ẹ̀yin ni.
Sórí ẹbí o wà sójà wèrè ni. Tí ìbá fi ń lọ obìnrin máa torí ẹ̀ bẹ̀rẹ̀. Wọ́n fi ń lọ obìnrin o bọ̀ láti bí ìsọ̀rọ̀ ìdílé tó ṣe jẹ bẹ̀rẹ̀. Ẹ lọ sí.
Yeah, mo ti wà ìlọ́ni.
Kí ló ń ṣe pẹ̀lú ara?
Àṣírí ẹ ti tú náà, aṣẹ́wó onínàbì ni ẹ, olè, ọ̀lẹ, olóorun ni ẹ.
Èmi aṣẹ́wó lẹ́nu ẹ̀ tí mo.
Ẹ kí ló jẹ́ tuntun nú ẹ̀? Kí ni ó ṣẹlẹ̀ rí lórí ìta ilé ayé tá à ń gbé yìí?
Anywhere àbí anytime tó bá rí mi, má ṣe bí ẹni pò mí.
Ṣó tó yẹn ni? Ó tó bẹ́ẹ̀. Bọ́rọ̀ àwọn ọkùnrin ṣe rí nìyẹn. Tó bá ti yó tó báyìí, wọ́n àwọn abẹ́kùbẹ́kù káàkiri. Bókó bá kọ ni, ọkọ náà la máa ń fẹ́.
Dandan kọ́ ni relationship o, kí relationship kó túká, ó dájú kémi lẹ́mìí yàn lọ́rùn lọ.
Tí Búkì bá gbé fún ẹ, especially tó bá jẹ́ tíì, má mú o, poison wà bẹ́ẹ̀ o.
Kò dájú kò lè kúre àtọ́. Ẹni tó bá ní kò kúre, òun gbogbo ò ní sùn re. Èèyàn burúkú ni ẹ.
Ẹ lè imagine pé Búkì ṣẹ̀ṣẹ̀ pàdé ọmọkùnrin kan, kò ẹ̀ Ayọ̀lá ni, gbogbo ọjà ẹ̀ báyìí ló ń kó fún un.
Jọ, kí ni mo rà ń gbà? Kí ni mo ṣe fún ẹ tó fi jẹ́ pé every time ló máa ń dísẹ̀ láti fàyè ní mi lára?
Ẹ ẹ lẹ́nu sàn, everybody bá tiẹ̀ ń sọ̀rọ̀ kò tọ́ sí ẹ lẹ́nu. Ṣé Dáńsì ò sọ fún mi pé wọn náà tó sí ẹ ni?
Màmá bẹ́ẹ̀ ná tán bí owó o, wàá gbà.
Ok, mo wà ní. Kí ló dé? Kí ló ṣe ẹ́?
Daddy, there's nothing.
Ah, don't tell me that.
Gbogbo ṣe ń lé mi bí ẹran tó ń ṣe wọ́n yìn wọ́n yìn wọ́n yìn tó ń lé mi dànù. Òun fún mi ní power ni o.
Ọ̀rọ̀ tó ti dánmọ́rán ìyá jẹ́ kọ́rọ̀ bá wọn.
Ó máa dá.
Láyé láyé yín, láyé láyé yín, ẹ pọ̀ mi sọ ogún ọ̀rọ̀ yẹn mọ́. Ẹ fi tìjú ṣá, ẹ tún jókòó sílé ọkọ mi, ẹ mẹ́nu ẹ mẹ́nu ẹ mẹ́nu láti gbogbo nǹkan tẹ́ ẹ ṣe fún mi.
Fọláṣadé, kí ló dé? Kí ni mo ṣe fún ẹ? Ó dé ń sọ̀rọ̀ sí mi ṣàkàṣàkà bẹ́yẹn. Ṣé o mọ̀ pé mi ni mo bí ẹ ṣá?
Ẹ ẹ̀yin lẹ bí mi, ẹ ti bí mi, ẹ dẹ̀ kí mi náà túra mi bí. Ẹ jọ̀ọ́ torí Ọlọ́run, ẹ jọ̀ọ́. Ẹ kí n gbádùn ilé ọkọ mi o, ẹ kí n gbádùn ilé ọkọ mi, kẹ́ gbálé ọkọ yín lèmi kọ́ mo kó bá yín o. Ẹ kí n gbádùn ilé ọkọ mi, ẹ jọ̀ọ́ torí Ọlọ́run, mo gbàpò tí wà ní o.
Ah! Ah! Fọláṣadé, kí mi gbalé ọkọ tèmi lọ? Ah, ọmọ yìí tó dẹ̀ mọ̀ pé bàbá ẹ̀ ò sí láyé mọ́. Ah, tó bá tiẹ̀ dẹ̀ tó wá wà láyé náà, kémi fi lé tiẹ̀ lẹ̀, kémi máa lọ.
Ẹ káàbọ̀.
Síkírù, ṣé mo ti máa ń sọ fún ẹ pé tó bá fẹ́ ṣe nǹkan nínú ilé yìí, jẹ́ kí n mọ̀? Èmi ni mo ní ilé mi, kò kí ń ṣèwọ. Kílé tó wà láwọn onífíìmù kọ́ máa lo ilé mi lọ láì sọ fún mi? Dá mi lóhùn, tọ́ di pé wọ́n act nínú ilé.
Màdámà àti màmá náà àti.
Màdámà àti Màmá ni wọ́n act nínú ilé.
màmá náà àti. Bẹ́ẹ̀ni.
Ọ̀rọ̀ ẹ ti yé mi, ọ̀rọ̀ ẹ ti yé mi. Ó yẹ kó máa sọ̀rọ̀ sí mi ṣàkàṣàkàṣàkà bẹ́yẹn. Ó yẹ kó sọ̀rọ̀ sí mi. Àbí mi ni mo ti dá láre sí ẹ.
Fọláṣadé, tí màá káàbọ̀ ńkọ́? Dá mi lóhùn. So ìwọ ló act pẹ̀lú mọ́mì nulẹ̀? Kí ló ṣẹlẹ̀ gangan?
Díà kò lè yí ẹ.
Kò lè yé mi. O lè work out on me. Mọ́mì.
Ọkọ mi.
Ẹ jọ̀ọ́ má bínú.
Bàbá mi pẹ̀lẹ́ káyé yìí ló ń wo dìde. Pẹ̀lẹ́ káàbọ̀.
Mọ́mì, jọ̀ọ́ má bínú, kí ló ṣẹlẹ̀?
Mi ò mọ nǹkan tó ṣẹlẹ̀. Mi ò mọ̀. Mi ò mọ̀. Ìwọ náà ṣáà mọ ìyàwó ẹ̀. Èmi ò mọ ohun tó ṣe. Kankan tí mo kàn mọ̀ ní wípé ejò lọ́wọ́ nú.
Ejò
Ulele ma.
Fọláṣadé, ǹjẹ́ o mọ̀ tún mọ òwe tí mọ́mì pa ẹ́?
Adéníyì, èmi ni mo ní mọ́mì, mọ́mì ló ní mi o. Nǹkan tí mo dẹ̀ ń bínú sí mọ́mì fún, ó yé wọn.
Oh my God. O gbọ́ nǹkan tí mò ń bẹ́ẹ̀ lérè. Mi ì sọ pé ìwọ kọ́ ló ní màmá ẹ̀, mi ní àwọn kọ́ ló ní ẹ̀. Nǹkan tí mò ń try láti béèrè lọ́wọ́ ẹ̀ ni wípé ṣó mọ̀ tún mọ òwe tí mọ́mì pa? Tí ò bá mọ̀, máa sọ fún ẹ. Mọ́mì ń jẹ́ kó yé ẹ pé òun mọ̀ ẹ́ tán, òun ọ̀nà bí ẹ. O kì í ṣe báyìí tẹ́lẹ̀. O kàn déédéé change, o bẹ̀rẹ̀ sí fùwà báyìí. Ọlọ́run mọ̀ pé ejò lọ́wọ́ nú. Sọ fún mi, ejò tó lọ́wọ́ nú yẹn, bó ṣe sọ yẹn, o bí pé mi ń rò bóyá mo ń rò pé èmi ni mò ń tì ẹ́, mi kò ní kọ́ wọn bọ́ tànú lé. Àbí ṣó fẹ́ sọ mí lẹ́nu ni? Dá mi lóhùn.
Adéníyì, wò ó fi mọ́mì sílẹ̀. Nǹkan tó bá ń mọ́mì kó túmọ̀ òwe wọn sí.
Nǹkan tó bá ń mọ́mì kan túmọ̀ òwe wọn sí. Bọ̀ èmi fẹ́ kí kíkan yí ẹ o. Èmi kàn mọ̀ wípé tí ò bá nídìí, obìnrin ò jókòó mọ́lù. Tí ò bá nídìí, gbogbo bó ṣe ń ṣe pẹ̀lú mọ́mì yìí, ò ní dédé máa ṣe o.
Adéníyì, òun kùn mí, mo fẹ́ sùn.
Òun kàn fẹ́ sùn.
Dájúdájú, ejò lọ́wọ́ nú lóòótọ́. Because tí ò bá rí bẹ́ẹ̀ ni, bí ìgbéyàwó Fọláṣadé bó ṣe lárinrin tó ká wá rí pé lẹ́yìn ìgbéyàwó ọ̀hún, èpo ẹ̀gúsí ìyá wa dòun àìjírí. Àbíyàn kan wà tó ń kọ́ ni.
Kí ló ń sọ? Ló sọ fún mi, kí ló ń sọ? Ẹni tá a kọ́ níkà tó ṣe, ìka tí wàá lóun náà ni. Ìka tí wàá ní mi understand nǹkan tó ń ṣe lẹ́nu ọjọ́ mẹ́ta ẹ̀. No, tell me, kí ni ìyá ẹ̀ ò bá ṣe fún tó ń ṣe bí wèrè sí mọ́mì ẹ̀ tó bí? Because kò yé mi, mi mọ́ bóyá tó ń ṣe bí wèrè.
If that is the case, èmi wo bẹ́ẹ̀ ká pé o, because aṣáà ní kan tó rí lọ́bẹ̀ tó fi wá ru ọwọ́. Àbí kí ló ní mo sọ?
Òótọ́ ló sọ náà, òótọ́ ló sọ, because tí a bá gbọ́ tẹnu ẹ̀gà, a ní ẹ̀gà ń pàtó. A máa ní láti pé ká béèrè lọ́wọ́ ẹ̀. Because tá a bá bá sọ̀rọ̀ sí àwọn èèyàn máa ní à ẹ̀ àwa àjọ àbá sọ̀rọ̀ ìwà kan náà lájọ ń wí ìdẹ̀fẹ́ káwọn èèyàn máa bú mi. Àwa máa kọ̀ pé ni a máa bá sọ̀rọ̀.
Jẹ́ àpè because èmi ò fẹ́ wàhálà tèmi, mi ò fẹ́ wàhálà.
Tó bá dẹ̀ pé sí wọn máa ṣe kó lè dàrú ni. I don't.
Ọ̀rọ̀ burúkú. Ẹ ó túmọ̀ sí wípé ìyàwó ẹ̀ gan mà lè sọ wípé òun ò fẹ́ mi rí nílé ẹ̀kẹ́.
Ah, Dad, ìyẹn ò possible. Ah, no, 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 kò lè sọ bẹ́ẹ̀. Kí ló máa lóun jẹ yó? Òun fẹ́ bàbá tó bí mi lọ́mọ nílé mi. Kò possible.
Ẹ kí wàá ní ìtumọ̀ gbogbo pálapàla tó ń ṣe lọ́wọ́lọ́wọ́ yìí? Àbó ti gbàgbé pé Ọmọ tó bá gba omijé lójú ìyá ẹ̀, ó lè má rí aláàánú mọ́ láéláé, kò ló débẹ̀ rí.
Daddy, mi ò rò pé ó ka Bible ẹ̀ débẹ̀. Kò yé rárá. Daddy, ibi tọ́rọ̀ ẹ̀ gbé ti ń jọ mí lójú, Daddy, tí ò yé mi rárá àti rárá. Ṣe rí gbogbo wà tó ń wù yìí, mi ò bá lọ́wọ́ ẹ̀ tẹ́lẹ̀. Àbí kí n sọ wípé ó tọ́jú ìwà ẹ̀ fún mi kí tó di pé mo marry ẹ̀, mo wá gbedele tán, ó ṣẹ̀ wá show true colour ẹ̀, 'cause kò yé mi. Daddy, kò ń fùwà báyìí tẹ́lẹ̀.
Ó dáa, ó dáa. Mo fẹ́ bi ẹ́, kí ni nǹkan tí ó rí gan? Kí ló ló ń ṣe o?
Daddy, ìyàwó mi ò rọ́rọ̀ sọ, kò rí nǹkan kan sọ, because mo ti pè láàárọ̀ rí, mo pè lọ́sàn-án, mo pè lálẹ́. Daddy, òru ọ̀gànjọ́ mo jí ìyàwó mi, wọ́n nà wọ́n pé kí ni ìyá ẹ̀ ṣe fún ẹ gangan? Kò rí nǹkan kan sọ o, kò ní point rárá. Tí n bá yí báyìí, á yí mi báyìí ni. Yàrá àwa àti ìyá ẹ̀dẹ̀rẹ̀ kó papọ̀. And kí ìyá ẹ̀ tó máa gbélé wa, ó bẹ̀ mí bẹ̀ mí bẹ̀ mí kí n tó lè sọ pé kí ìyá ẹ̀ máa bọ̀ nílé. Ọ̀rọ̀ ẹ̀ ò yé mi rárá àti rárá.
Ó dáa, ṣé wàá gbọ́ tèmi? Ìmọ̀ràn mi rèé o. Mo máa bẹ̀ ẹ́ gidigidi. Ó gbọ́ mi? Má jẹ́ kí ọmọdé yìí, ìyàwó ẹ ni mò ń sọ o, má jẹ́ kó mú ẹ kọsẹ̀ láti ara ìyá ẹ̀ kó ṣe Ọlọ́run o. Ò gbọ́ Yorùbá mi?
Mo ti gbọ́ sà.
Mi ò fẹ́ kó jẹ́ kó ti ara ìyá ẹ̀ kó ṣe Ọlọ́run. Ṣọ́ra gan, ṣọ́ra o, mọ bó ṣe máa ṣe o. O gbọ́ mi? Má jẹ́ kó ti ara ìyá ẹ̀, má jẹ́ ó mú ẹ ṣe Ọlọ́run.
Uncle Akin, a kì í ṣọ̀rẹ́ èrò káyọ̀ o.
Yeah.
Bó pẹ́ títí, èrò á bọ́lẹ̀ níbi tó ń lọ. Mi ò kọ́ nífẹ̀ẹ́ mọ́ mi rárá.
Jọ, mo fi Ọlọ́run bàbẹ̀. Kí nìkan tí ìyá yìí ṣe gangan tọ́wọ́ wọn fi sú ẹ? Nǹkan tí mo fẹ́ mọ̀ nìyẹn.
Wọ́n ṣe kọ́kọ́ fún mi o, bọ̀ mo kọ̀ kórìíra wọn.
But bàbá ọkọ ẹ máa ń wá sílé yín tó dẹ̀ máa attend sí wọn dáadáa, tó máa bá wọn ṣeré, tó máa bá wọn ṣọ̀yàyà. Wáyé tó fi máa wu ìwà yìí sí bàbá ọkọ ẹ?
Akin ló ní bàbá ẹ o. Èmi mo nìyá mi. Nǹkan tó bá dẹ̀ wù mí ni mo lè dá lára fún.
Wo bí Fọláṣadé, ìwà tó ń wù sí ìyá ẹ ó ti ń pọ̀ jù. Ara ilé ẹni ló máa mú lámòdì, wèrè làwa ìta máa pè é. Má jẹ́ kí àwọn èèyàn máa wò pé bóyá Akin ló ní pé kó máa wù ìwà báyìí sí ìyá ẹ. Ó yẹ kó understand nǹkan tí mò ń sọ. Mo fi Ọlọ́run bá bẹ̀ ẹ́. Anything tí ìyá bá ṣe, dáríjì wọn, kò fi wọn sílẹ̀. Àti pé gan-an, ìyá ẹ ò lè gbé lọ́dọ̀ yín títí láéláé. Fúngbà díẹ̀ náà ni, jẹ́ kí ìyá ẹ jẹun ọmọ kó mọ̀ pé ilé ọmọ lòún wà. Ó ti yé, jẹ́ kí ìyá feel at home, please.
Uncle Akin, mo ti gbọ́ ohun kan tẹ́ sọ. Ẹ kú lè bá mi sọ̀rọ̀ tí, but tinú mi ni mo máa ṣe.
Ah.
Ẹ ṣé sá.
Fọláṣadé. Fọláṣadé. Ó máa bọ́lẹ̀, ó máa ń lọ.
Tó fi kórìíra mi tó tó yìí. Láì ṣe pé mo ṣe ọmọ gbé torí Ọlọ́run. Ọmọ bíbí inú mi.
Ajá tó rí ni tó ń dúró tẹ́lẹ̀ tó wá rí ni tó ń gbó. Ó yẹ ká bi léèrè. Ajá tó rí ni tẹ́lẹ̀ tó ń dúró tó wá rí ni tó ń gbó. Ẹ àti ṣe.
Fọláṣadé, kí ni mo ṣe fún ẹ? Kí ni mo ṣe fún ẹ? Fọláṣadé, kí ni mo ṣe tó tó? Kí ni mo ṣe fún ẹ? Kí ni mo ṣe?
Babes, what time are we leaving here? Ẹni tá à ń dúró dè látàárọ̀ màá ti dé. Àbá ní lọ́mọ ni.
Baby, ọmọ kan tó ṣẹlẹ̀. Èmi àti ẹ̀ mọ̀ pé tá a bá kúrò bíbá, ibi tá à ń lọ ó di alẹ́ ká tó dé.
O get? And ẹni tí mo fẹ́ rí, ó wà important kan. Mo gbọ́dọ̀ rí nsìn kí tó lọ. Ó ti yẹ, please, ìwọ ni mo máa bẹ̀. Kò ní pẹ́ dé, tó bá dé nsìn máa lọ. Máa wá everything. Okay, máa tún bẹ̀rẹ̀ àwọn nǹkan tó expect. Believe. Yeah. Ó ti send message sí mi, ó náà lè pẹ́ dé.
Mo náà pè wọ́n padà báyìí.
Ó ń kánjú tó yẹn.
Kò fẹ́ ká lọ ni.
A máa lọ, máa wọ̀. Jẹ́ kí tó pé.
Bọ̀bọ̀.
Ah, ó ń ṣọ́ máa lé o.
Ṣé o kò ní gba time?
Irọ́, irọ́, kò sí problem.
Hi.
Hi, ẹ káàsán.
Baby, ọ̀rẹ́ kan sọ pé kò ní pẹ́ dé. So now, baby, please, you wait me in the car. That's in 5 minutes time I will join you. Okay?
Baby.
Do the mọ́tò.
Okay. All right.
All right, so take care. Ìwọ bọ̀bọ̀ yìí ṣá. Mo máa ń jayé bó ṣe wọ̀ ẹ́ ni. Anyway, when I grow up, I want to be like you. Yeah, ó ti ń jayé ju bó ṣe yẹ lọ.
Èmi àti ẹjọ́ mọ̀ pé tọmọkùnrin bá ti wà, tọ́lọ́run ti kẹ́, tó ti náwó lọ́wọ́, kò sí kan méjì tó kù ju kó máa o get àwọn obìnrin ní ayé náà. Èèyàn ní láti máa fata sí orí ẹ kéèyàn máa ṣe wọ́n bó ṣe fẹ́. Ó mọ̀ nǹkan tó ṣẹlẹ̀, jẹ́ ká gbàgbé ọ̀rọ̀ tóbìnrin yẹn. Kí ni nǹkan tó ṣẹlẹ̀? Bó ṣe ń bá mi sọ̀rọ̀ lórí fóònù, gbogbo nǹkan tó ń sọ, bóyá ń sọ̀rọ̀ yẹn, inú mi ò dùn, ó dàbí pé o wà happy rárá.
Ọ̀rẹ́, wọ́n máa ń sọ wípé tí èèyàn bá ti marry tán, èèyàn máa ń ní happy home ni.
Yeah.
Bọ̀bọ̀, nínú ilé mi right now, kò sí happy bẹ́ẹ̀ rárá. Happy tó wà nínú ilé mi, oh my God, wọ́n ti sọ sí river, ó ti bọ́dọ̀ tó ń ṣàn lọ, kò yé mi rárá àti rárá. Mo dẹ̀ ti gbìyànjú gbogbo agbára mi, ojoojúmọ́ máa bí léèrè, máa pè é, máa sì tẹ̀ down. Ok, kí ni nǹkan tó ṣẹlẹ̀ between you and your mom? Kò rọrùn sọ. Bó ṣe ń wò mí ló ṣe ń wò mí.
Ọ̀rẹ́, èmi ò bá ní pé kó pe ìyàwó ẹ̀, kó béèrè lọ́wọ́ ẹ̀ pé kí nìkan tó ń ṣẹlẹ̀. Àbí tó bá lè sọ fún anybody, ó ṣáà máa sọ fún ẹ pẹ̀lú gbogbo bó ṣe máa ń sọ fún mi bí àárín ìyàwó ẹ̀ àti màmá ẹ̀ bó ṣe dán mọ́rán.
Màá gbéra láti ilé mi láàárọ̀, màá gbọ́ ọ́fíìsì lọ. Tí n bá dé ọ́fíìsì, àwọn tó wà lọ́fíìsì pẹ̀lú mi, I mean my colleagues, wọ́n máa mọ̀ pé nǹkan ṣe mí, pé mi ò wà happy rárá. Ó ti sú mi.
Ah, ọmọ, ó ti le tó yẹn.
Bọ̀bọ̀, kò sí, mo ti pè several times, kò rí nǹkan kan sọ. Òun ló ń ṣe bí ọkọ nínú ilé ńsìn.
Irọ́ ni.
Òun ló ń ṣe bí ọkọ. Ìgbà tí ìyàwó bá wà, tó bá ń bí ìyàwó ẹ̀ léèrè pé what is going on o, kí ló ṣẹlẹ̀, tí ò rí nǹkan sọ, tí kò ń ṣọ̀nà anyhow, ó ti ń jẹ́ kó mọ̀ wípé òun lọ́kọ nìyẹn.
Èmi rò pé kó má lọ já àwọn ọ̀rẹ́ ìyàwó ẹ̀ ni wọ́n ń kọ́ ìyàwó ẹ̀ sí màmá ẹ̀, àbí kí ló fì?
Ọ̀rẹ́, come on. Ah, ah, kúrò lórí yẹn. Èmi àti ẹ ti ń bọ̀rọ̀ àbọ̀ ń sìn tipẹ́. Ǹjọ́ ever sọ pé lọ́tọ̀ ọ̀bọ̀nà kẹ̀lẹ́ lọ́tọ̀ ọ̀bọ̀nà rí? Tọ́wọ́ rẹ̀ bá ń tì, ṣé ẹ kó ti rẹ̀ pa? Kọ́ rẹ̀ máa ti pé kó lé màmá ẹ̀ kó nu lé. Màmá tó bí lọ́mọ tó jẹ̀jẹ̀ sí lórí. Ah, everybody ló mọ̀ wípé tí ń ṣe wáyé, I love my mommy so much.
Wàláhì, ó ti pẹ́ tó ti máa ń sọ bẹ́ẹ̀.
So kí ló wá sọ fún mi? Ìyá la pé náà. Ah no, tó máa ń ti orí ẹ̀ tí orí ẹ̀ má yẹ kí n sọ̀rọ̀ tí ò dáa.
Ọ̀rẹ́, eléyìí tó sọ yìí, sórí gbogbo wa náà ta ti marry, tá tínú wa ń dùn, tá à ń ṣe yàfùyàfù yẹn, tí ìyàwó ilé wa tí ò bá ti dùn wá nínú, ah, inú wa ò lè dùn ta, kò sí bá a ṣe lè ṣe láéláé, even nǹkan gan ò ní lọ déédéé. Ó mọ nǹkan tó ṣẹlẹ̀ báyìí. Ah, ọmọ mi mọ̀ kó ti le tó yẹn o.
Wò ó, sórí ibi tó lè dé tọ́rọ̀ yẹn ń worry mi dé. Bọ̀bọ̀, tó bá ṣe kíni, tó bá fún mi ní exam sí pé ok, WAEC rèé o, kí n máa ṣe lọ, bọ̀bọ̀ máa fail.
Pẹ̀lú bó ṣe mọ̀wé tó.
Ẹ lọ́wọ́n ẹlẹ́dàá gbọ́, tí bá ṣe JAMB bó ṣe wà yìí, JAMB máa JAMB o.
Ah, ọmọ, ó ti le tó yẹn.
F9 ni mo wà.
Mo bá tún ní bóyá kó tó figure out, tó bá ní nínú àwọn ọ̀rẹ́ ìyàwó ẹ̀ àbí ẹni tí o bá mọ̀ pé wọ́n jọ close dáadáa, mo bá ní kó tó fọ̀rọ̀ wá lẹ́nu wò, àbí kí ló fi?
Ọ̀rẹ́ wò ní jẹ́rọ ni. Lẹ́yìn kí ìyàwó mi lọ síbi títí ẹ̀ kó dé kó padà sílé. Bó nǹkan tí mo kọ̀ rí pé wà níbẹ̀ ni wípé òun àti housemaid wa, ìyẹn Ṣàjíà, wọ́n máa jọ ń sọ̀rọ̀, wọ́n máa jọ ń sọ̀rọ̀ dáadáa, ó free mọ́ ọmọ yẹn, ọmọ yẹn free mọ́.
Housemaid.
Ṣàjíà, jọ̀wọ́, mo fẹ́ bí ẹlẹ́rọ kan tó bá dẹ̀ ṣe jẹ́ kò lè sọ fún mi. Mo mọ̀ pọ̀rọ̀ tí mo fẹ́ bí ẹ̀ kò yẹ kí n bí rárá. As in kò kàn sáà ẹ̀, ṣé you get? But ó rú mi lójú. Sọ pé tí n bá sílé, tí n bá ti lọ síbi iṣẹ́, I mean tí mo ti lọ sọ́fíìsì, O máa ń wà nílé dáadáa.
Bẹ́ẹ̀ni.
O dẹ̀ máa ń wà nílé pẹ̀lú ìyá ìyàwó mi. Tí ìyàwó mi náà bá dé, ẹ máa jọ ń wà nílé. Mo dẹ̀ mọ̀ pé ìwọ àti ìyàwó mi ẹ close gan. Kí ló nǹkan tó ń ṣẹlẹ̀ láàárín ìyàwó mi àti màmá ẹ̀ dé pé wọ́n máa jà all the time?
Ọ̀gá, ẹ wo, tẹ́lẹ̀tẹ́lẹ̀ madam àti màmá wọn, wọ́n close gan débi pé kò sẹ́ni tó mọ àárín wọn. Wọ́n máa jọ ń ṣe bí ẹ̀gbọ́n àtàbúrò ni. Suddenly kan ni madam change sí mọ́mí wọn, tó jẹ́ pé wọ́n fẹ́ rí imí mọ́mí wọn látàn. Ó tiẹ̀ níjókòó tẹ́ pé màmá ní kí n bá wọn fọ aṣọ. Nígbà tí mò ń fọṣọ yẹn lọ, ó kù díẹ̀ kí n tiẹ̀ parí aṣọ yẹn. Bí madam ṣe débẹ̀ nìyẹn tó ní aṣọ tá mò ń fọ. Mo ní aṣọ mọ́mí yín ni mò ń fọ. Wọ́n ní àfárá kí n lọ kó padà fún wọn. Mo ní, "Ah, ẹ má bínú mà, aṣọ mọ́mí yín ni." Ṣe bá rí bọ́n yẹn jágbe mọ́mí, wọ́n kó aṣọ wọn lọ dà sí inú yàrá mọ́mí wọn ni. Wọ́n ní kí n ṣeré lọ́njọ́ yẹn. Nǹkan tèmi mọ̀ ń pẹ́ nìyẹn, mo mọ̀ páàrin wọn ò dán mọ́rán mọ́.
Ṣé nǹkan tí wọ́n mọ̀ ò jù bẹ́ẹ̀ lọ?
Kò jù bẹ́ẹ̀ lọ sà.
Ṣàjíà.
Sà.
Ṣàjíà.
Sà.
Ṣàjíà.
Sà.
Ẹ̀mí ló mọ̀ pé.
Sà, mi ìrántí kan bí ẹ̀ẹ̀mẹrin sí ẹ̀ẹ̀mẹta ní sà.
Ṣàjíà, eléyìí tí mo ṣe pé ẹ̀ ń sìn ló jẹ́ ẹlẹ́ẹ̀mẹrin, ẹ̀mẹ́ta mo pẹ́ tẹ́lẹ̀ o.
Ok sà.
Ṣé o ń gbádùn mi? Sórí tí n bá lọ gbọ́ at the end of the day, tí n bá lọ mọ̀ wípé ìwọ ló ṣe kébékébé ló fẹ́ dánú lé mi rú. Ha, oh my God. Pé ìwọ ló gbé ẹjọ́ ìyá ìyàwó tó lọ́rọ̀ fún ìyàwó mi tí ilé ọbẹ̀ sí scatter. Ṣàjíà, máa jọ́ ẹ lójú. I swear to God Almighty, máa jọ́ ẹ lójú o.
Èmi kọ́, ẹ jọ mí lójú. Ẹ wò sà, èmi ò mọ nǹkan kan pa
Tí n bá mọ̀ pé wọ́n ló darí wọn rú, tí àjẹ ọ̀rọ̀ yìí bá ṣí mọ́ ẹ lórí, wàá fi ọ̀nà lu yín wẹ́lọ̀, màá lé ẹ padà sílùú yín.
Ọ̀gá, mi ò mọ nǹkan kan pa ẹ̀. Ẹ wo, nǹkan tí máa jẹ ni mo wá wá bí. Ẹ jọ̀ọ́, ẹ má jẹ́ kí n pàdé nǹkan tó máa jẹ mí. Mi ò mọ nǹkan kan pa ẹ̀. Mi ì bẹ́ẹ̀ ní bọ́dí sọ kankan.
Màá lọ fẹ́.
Mo ti bọ́ sà. Ẹ má bínú.
Yóò ká mi lóhùn láti àtẹ̀kàn ni.
Bí ìka yín ló máa mò ń fọṣọ ní.
Orí ẹ ti burú. Wo kílé tí aṣọ ìtutù báyìí, ẹ bá mi fọṣọ ní àtànà. O ò dẹ̀ ka títí tí òjò tún fi rọ̀ tó tún fi pamọ́ bẹ̀.
Ẹ má bínú mà, mo rò pé mọ́mí àti kà ni torí àwọn náà fọ̀.
Mọ́mí fọṣọ tèmi, ó ti fún mi wọ̀jọ̀, ó ti fún mi léwọ̀jọ̀, ó ti fún mi léwọ̀jọ̀. Mọ́mí wo, ṣé mọ́mí mo kọ́ aṣọ fún ni? Aṣọ yìí ti kó bíbà kò tó wọ̀ ó yẹ lọ sún. Lọ sún ẹ́ mọ́mí wo.
Mọ́mí
Gbà lọ sún.
Lọ sún, ẹ jọ̀ọ́ máa.
Ẹ ṣàbí àdúgbò wọn bá wọn ní lọ.
Okay.
Kí ló dé, kí ló ṣẹlẹ̀?
Tí mo fi bù yín jẹ.
Èní ni mo ti ń bẹ fọṣọ ni tó wá dípò di wàhálà.
Ẹ ti ń bá mi fọ tẹ́lẹ̀, mo dẹ̀ ní mi ò fẹ́ mọ́. Ṣé fẹ́ pa mí ni? Mi ò fẹ́, mi ò fẹ́ nínú ilé yìí, mi ò fẹ́ kẹ́ débi kíṣìn mi, mi ò fẹ́ kẹ́ débi aṣọ mi, mi ò fẹ́ kẹ́ débi bẹ́ẹ̀dúrúm mi. Ẹ fi tí ń ṣe ti yín o, ẹ fi tí ń ṣe ti yín, ẹjọ́ ẹ jẹ́ bẹ́ẹ̀, inú ilé ìjọ máa gbóná mọ́ wa ni.
Why to maltreat mommy these days? Because I don't understand. Jẹ́ kí n sọ kankan fún ẹ o, ìyá ẹni nìyẹn ni o. Ìyá ẹni nìyẹn ni. You need to stop this thing you're doing to her. Please.
Ṣadé, gbogbo wa la níyà o. A dẹ̀ lè bá maltreat ìyá wa láéláé because àmọ́ epo tàpá sí àṣẹ Ọlọ́run. Bó ṣe fún mi ẹ̀rọ mọ́tà nǹkan tó bá ti ẹ̀ ṣe fún ẹ, wàá dáríjì wọn because wàá rọjọ́ òkúnlẹ̀ ni o. Ru ọjọ́ òkúnlẹ̀ kò dáríjì mọ́mì ẹ o.
Kí ló tẹ̀ ń blame mi báyìí? Bíbélì sọ pé wádìí ohun gbogbo dájú kó dẹ̀ di eléyìí tó ń jẹ́ òótọ́ ọ̀rọ̀ mú. Gbogbo yẹn dẹ̀ ń da blame lèmi lórí, ẹ̀ ń da blame lèmi lórí. Ṣé ajá mi ò ní déédéé rí ọkọ̀ máa déédéé máa gbó ni?
Will you keep short? Are you alright at all? Listen to yourself, ọmọ yìí. Ó máa treat mọ́mí ẹbí ẹni pé wọ́n jẹ́ ẹranko àbí wọ́n jẹ́. Can you imagine? Wọ́n à ń bẹ sọ́ọ̀sì ó ṣe bí wèrè ò dáhùn. See, in fact, inú ẹ̀ tẹ̀ bí mi. Can you imagine na? Ṣé bí mọ́mí ẹ̀ tó ń pariwo kọ́ ló ń jọ kó má pààyẹ́ o, ìyá ni wúrà o, òun ló máa treat báyìí. Ah, you are sick in the head. Yeah.
Nǹkan tí èmi ṣàmọ̀ ni wípé tí ìyá yẹn ò bá fi lé ọkọ mi lẹ̀ fún mi, màá fi ayé ní, màá fi lé ọkọ òun gan, màá fi ní ní ara.
Ṣadé, ọ̀rọ̀ yìí àbí mi? Ṣó mọ̀ pé à ń bá ẹ sọ́ọ̀sì bẹ́ẹ̀ tí o ò gbọ́, ẹnu ẹ̀ ń ṣáà mú ṣá. Ó jẹ́ kí n sọ kíní kan fún ẹ o. Tó bá ṣẹlẹ̀ tó, ìwọ nìkan ló máa kú o. Ìwọ nìkan ló máa kú o. Ó sọ tèmi o.
She's sick in the head.
Pẹ̀lẹ́ kọ́ mi, Adéníyì.
Ṣe mo dúpẹ́. Èmi wá fẹ́ béèrè ìbéèrè kan lọ́wọ́ ẹ̀. Ṣé lóòótọ́ ló nífẹ̀ẹ́ Fọláṣadé? Àti pé ṣo fẹ́ fẹ́? Ṣo kàn fẹ́ fẹ́ ṣeré ṣeré ni àbò fẹ́ fẹ́?
Bẹ́ẹ̀ ni mà. Ẹ má bínú mọ́ mi. Ojú ń tì mí ni mà. Mọ́mí, ṣe rí bí Fọláṣadé ṣe wà yìí? Mo rí gẹ́gẹ́ bí ìyá mi pẹ̀lú ìyàwó mi, àti wípé mo nífẹ̀ẹ́ dènà gan tí òun náà dẹ̀ mọ̀. Níjọ́ tí mo ti rìnnà pàdé Fọláṣadé, mo ti rò wípé ìyàwó ilé mi lélẹ̀ tí ọkàn mi fẹ́ dénúdénú. Níbi bó ṣe wà yìí, mọ́mí, mo nífẹ̀ẹ́ ju mọ́mísí mi lọ.
Ah, Ṣadé, ń gbọ́. Ṣé ìwọ náà nífẹ̀ẹ́ Adéníyì?
Bẹ́ẹ̀ni.
Òun ló fẹ́nu ẹ sọ yẹn o. Ìwọ lórí tó mú wá tó ló fẹ́ fẹ́ o. Ó dẹ̀ ti fẹ́nu ẹ confirm ẹ̀ pé o nífẹ̀ẹ́. Adéníyì, ìwọ náà ló ń sọ ń sìn o. Onífẹ̀ẹ́ ju mọ́mísí ẹ lọ, onífẹ̀ẹ́ ju gbogbo èèyàn lọ. Èèyàn kì í ṣe é kó korí bọ̀ kó wá lóhùn lọ́mọ o. Ẹ máa ti dópin ni o. Ojú wa ní tẹ̀yìn méjèèjì. Ẹ fẹ́ra yín kalẹ̀, ẹ bọ́kùnrin, ẹ bóbìnrin. Ewo ọmọ aráyé ò ní kó sí yín láàárín. Àwa òbí yìí wà ní sunkún lórí yín lágbára Ọlọ́run. Èrè ọkọ mi. Kí ni ká wá fún ẹ báyìí?
Ah, mọ́mí, mú mu kẹ̀. Ẹ má yẹ kí n mọtí lé àná.
Ah, ẹ jẹ́ àwa èmi ti jù àná lọ, mo ti dìyà o. Nǹkan tí pásítọ̀ sọ ló ti sọ fún mi. Wọ́n ló lè fàdé níyì. Wọ́n ní tẹ́ bá fẹ́ra yín, oríṣiríṣi problem lẹ máa máa kó sí. Èmi ò dé fẹ́ wàhálà. Ìwọ tó máa jíǹjì ìjì ayé ẹ̀ tó jẹ́ pọ́kọ tó máa kọ́kọ́ fẹ́ wàhálà lẹ máa kọ́kọ́ fi bẹ̀rẹ̀. Èmi ò fẹ́ o. Èmi ò fẹ́.
Mọ́mí, ẹ jọ̀ọ́ náà, mo nífẹ̀ẹ́ Adéníyì, ṣé kò sí nǹkan mìíràn tá a lè ṣe sí i?
Èmi ìbá sọ wípé mú ìkan nínú àwọn tó ti kẹnu ìfẹ́ sí ẹ rí. Ká mú ká tún mú lọ sọ́dọ̀ pásítọ̀ kan gbàdúrà fún yín. Bóyá ìyẹn á ọmọ ìyẹn lè work out.
Mọ́mí, nínú gbogbo àwọn tó kọnu sí mi, kò sí eléyìí tí mo nífẹ̀ẹ́ bí Adéníyì, please.
Fọláṣadé, Adéníyì ṣáàlò tẹnu mọ́.
Bẹ́ẹ̀ni.
Lóòótọ́ bá sọ̀sọ̀, wọ́n ní pé tó bá pàdé Adéníyì gangan gangan ló fẹ́ fẹ́. Wọ́n ní àdúrà wa ta lè ṣe sí i kọ́nà yín má bàa dàrú. But àdúrà tí wọ́n sọ yẹn, èmi ni wọ́n sọ pé mo máa ṣe.
Mọ́mí, I know you can do it.
Àwẹ̀ náà la máa gbà.
Please, please.
Àwẹ̀ 21 days náà ni mo máa gbà. Ah, 21 days torí tiẹ̀, kí gba 21 days torí tiẹ̀.
I know you can do it. Please.
Ìwọ ṣàtúpọ̀ onífẹ̀ẹ́.
Bẹ́ẹ̀.
Àbí?
Bẹ́ẹ̀.
Ní choice máa ṣe náà ni. Àbí?
Giraffe.com.
Wàláì tàláì, ìyá mi jọ mí ní ojú. Yorùbá tó máa ń sọ wípé ìyá lalábàárò ọmọ, wọ́n rí sọ ọ́. Wọ́n máa ń ní pé ìyá èèyàn ní ẹnì kejì ọmọ. In fact, mo ṣẹ̀ṣẹ̀ gbà ní. Ah! Kíkú tó yájú kó má pàyà yẹn fún mi o. Torí wípé mo gbúdọ̀ ṣe nǹkan tó yẹ wípé kò ní gbàgbé láíláí. Torí tí ò bá ṣe ọpẹ́lọpẹ́ àwẹ̀ àti àdúrà tí ìgbéyàwó wa fi ṣe é ṣe, ìgbéyàwó yẹn ó lè má nàárín tó yẹn. Wo adúrú èrò tó pè, wo bó ṣe dáná. Ah!
Ṣé tí ká má parọ́? Mi, mọ́mí try gan o. Ah, wọ́n jọ mí lójú. Anyway, nǹkan tí àwọn èèyàn máa ń sọ ni, wọ́n ní ìyá ṣe pàtàkì, ìyá ṣe kókó. Ṣé ìwọ mọ̀ pé ìyá ni wúrà ni? Àti wípé Ọlọ́run má jẹ́ kí wúrà wa kó ṣe kíni kó fọ́ dànù.
Àmín o.
Ìwọ nìkan kọ́ ni mọ́mí jọ lójú. Ah, mọ́mí jọ mí lójú. Wọ́n kérò wá láti America, Canada, London lórí wedding wa. Ah, báyìí sọ pé wedding wa lórí wedding mi. Ah, no.
Wedding wa náà ni.
Wọ́n ń ṣe àyàwó mi mọ́. Ìyá ni wọ́n jẹ́ sí mi. Ní agbára Ọlọ́run ọba báyìí, k'Ọlọ́run jẹ́ kó túbọ̀ pẹ́ fún wa. Kí mọ́mí fẹ̀yìntì, kó jẹ wọn mọ́.
Àmín o.
Máa ṣe kankan fún wọn ní agbára Ọlọ́run. As in, mo ní plan lẹ̀ fún wọn. Surprise dẹ̀ ni, surprise package tó thick, I mean, tó ní kìmí.
Sọ fún mi.
No, I won't tell you.
Please now, ṣe bọ́kọ àti ìyàwó ni wá.
No, kò kàn wọ́. Mọ́mì lèmi bá dì. So wọ́n fi mi àti mọ́mì lẹ̀. Mọ́mì á sọ fún wọn.
Giraffe.com.
Torí ní tó ń jùrù tẹ́lẹ̀ tó wá rí ní tó ń gbọ́. Ó yẹ ká bí lè. Ajá tó rí ní tẹ́lẹ̀ tó ń jùrù tó wá rí ní tó ń.
Ẹ máa pẹ̀lẹ́. Ẹ pẹ̀lẹ́. Ń bọ̀ lẹ́wọ́ jọ ń kó à ń kó lọ báyìí o.
Mo ní kí n gbé mọ́mì jáde níta.
O fẹ́ gbé mọ́mì jáde?
Bẹ́ẹ̀ni.
Ọkọ ẹ̀ ń kọ́ Adé?
Wọ́n wà nulẹ̀.
Adé wà nulẹ̀.
Bẹ́ẹ̀ni.
Ò fọkọ tiẹ̀ lẹ̀, ò fẹ́ gbé mọ́mì jáde. Ẹ́ ò fẹ́ gbé ìyàwó oníyàwó jáde. Àbí bẹ́ẹ̀ kọ́? Lọ mú ọkọ ẹ kẹjọ jáde kó fi ìyàwó tèmi náà lẹ̀. Kémi náà kí n dúró ti nǹkan mi.
Ẹbí mi lè jàre, àwa lọ síbi tá àwa lọ bí tá a lọ, a máa rí yín láìpẹ́.
Ó dáa.
Àní pẹ́ dé sà.
Sùúrù ló gbà. Ìyá ogun ọdún máa ń jóni lọ́wọ́. Ojú àtúnra rí òwe àkàlàmàgbò ní. Ààyè ẹ̀dá àgbáyé ṣeun rẹ̀ yìí. Àfọmọ́.
Kí ló wá lè tó yìí? Ó lè jù bẹ́ẹ̀ lọ. Ìyá mi ni wúrà. Bàbá ni jígí. Àsìkò tí ìyá mi dẹ̀ máa jẹun ọmọ yìí kò ní kan ní ẹnu. Ibo ni wọ́n ti rí abiamọ gidi, abiamọ gidi gidi tó jẹ́ abiamọ tó máa sọ wípé òun fẹ́ gba ikú ọmọ òun kú? Ìyá mi máa ń sọ lójoojúmọ́ wípé ikú tó bá máa mú èmi lọ, kó ṣáà mú òun lọ. Ìwọ ti gbọ́ rẹ̀ rí?
Ọmọ oní màmá ó lọ́ọ̀ mà ní kí àwa náà máa ṣe níjà láyé kẹ̀. Sórí ìwọ yìí, ọmọ máa jẹ́ kẹ́ni tí ò níyàá mọ́ kó máa ronú. Ah, ah, kí ló ṣẹlẹ̀ gangan?
Ṣé o tún wá fẹ́ gbọ́? Ní èní tí mò ń bẹ sọ̀rọ̀ ẹ̀, tí bá máa marry níbi tí mo nífẹ̀ẹ́ ìyá mi dé, àjọ máa marry ni. Àjọ máa gbé ibì kan náà ni. Ọkọ mi á fẹ́ mi, á fẹ́ ìyá mi.
Really?
Yes.
Ìwọ Ọlọ́run máa jọ má ti gba wúrà mi lọ́wọ́ mi báyìí, ó jẹ́ kó pẹ́ fún mi o.
Àmín o, àmín, àmín. Mo bẹ́ẹ̀ ṣàmì, mo bẹ́ẹ̀ gbé o.
Ulele ma. Ajá tó rí ní tó ń jù.
Nítorí pé àsìkò tí ẹ̀ ń múnú mi dùn, ẹ tún wá ba inú mi jẹ́ lójijì. Ládùúgbò gbogbo nǹkan tẹ́ ti ṣe fún mi. Ah! Èmi ni mọ́mì máa kúrò nílé mi, mo sì fẹ́ mọ nǹkan tó fẹ́ dálẹ̀. Mọ́mì gbọ́dọ̀ kúrò nílé mi lé mi ò fẹ́ mọ nǹkan tí Níyì fẹ́ bá mi fà. Mọ́mì máa lọ lé mi.
Ulele ma. Ah, Ajá tó rí ní tó ń jùrù tẹ́lẹ̀ tó wá rí ní tó ń gbó. Ó yẹ ká bí lè. Ajá tó rí ní tẹ́lẹ̀ tó ń jùrù tó wá rí ní tó ń gbó. Ẹ àti ṣe àfọmọ́, àfọmọ́. Oh, àfọmọ́, àfọmọ́.
Mummy, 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 ẹ má lọ, níbo lẹ ń lọ báyìí? Mummy, ẹ jọ̀ọ́, ẹ má lọ.
Jẹ́ kí n máa lọ. Kí ni mò ń jókòó ṣe? Kí ni ìdùnnú mi nínú ilé ọmọ mi tí mi ní fọkànbalẹ̀ mọ́?
Tí mi ò ní fọkànbalẹ̀ mọ́, tí n bá dúró á ní mi ìmọ̀ dúró, tí n bá jókòó á ní mi ìmọ̀ jókòó, tí n bá gbé nǹkan á ní mi ò gbé dáadáa. Jẹ́ kí n máa lọ, kò sí nǹkan tí mò ń dúró mo mọ̀, jẹ́ kí n máa lọ.
Mummy, gbogbo ẹ̀ náà ní everybody mọ̀, àmọ́ èmi ò bá ní kẹ́ dúró kọ́ gàdé kẹ́ tó máa lọ. Ẹjọ́ ọmọ ẹ máa lọ́ máa bá mi wí.
Àwọn mi ò lè dúró, òun náà fúnra rẹ̀ kò ní ìdí kí n dúró, òun fúnra rẹ̀ ti fẹ́ni sọ pé kí n kúrò nílé o. Jẹ́ ẹ máa lọ, ó jẹ́ kí n máa lọ, má bínú jọ ọkọ mi, má bínú, jẹ́ máa lọ.
Mummy, mummy, ẹ má lọ, ẹjọ́ nítorí Ọlọ́run. Mo gbé o. Ṣé kò ń ṣorí mi lọ̀gá tó máa fàbọ̀ ẹ̀sìn báyìí? Kó má jẹ́ pé mi mò ń lọ next wọ́n lọ.
Fọláṣadé, mò ń bẹ̀ sọ̀rọ̀. Òṣìṣẹ́ kò gbọ́ nǹkan tí mo sọ. Kàkà kó dá mi lóhùn, ó face wardrobe. Ṣé wardrobe ló ń bẹ̀ sọ̀rọ̀ ni? Dá mi lóhùn. Ok, ṣo fẹ́ gbọ́, ó dá mi lóhùn, ò dá mi lóhùn. Èmi máa bí ẹ́ lè ọ̀rọ̀ yìí for the last time. Kí ló ṣẹlẹ̀ gángan tó fi lé mọ́mì jáde?
Ṣebí ìyá mi ni, ṣebí mi mo ní kó wá máa gbé bí, so kí ló kún ẹ mẹ́nu kúrò ń bẹ̀.
Ṣé o mọ̀ nǹkan tó ń sọ ṣá? Mò ń bí ẹ́ lè ọ̀rọ̀, òun sọ fún mi pé kí ló kàn mí bẹ́ẹ̀? Ṣe bí ìyá tiẹ̀ ni? Oh, so wọ́n sì ń jẹ́ pé wọn kì í ṣe ìyá tèmi. Ok, fine, wọn ò ń ṣe màmá mi, but èmi ń bí ẹ́ léèrè pé kí ni reason tó fi lé wọn jáde?
Ẹ ṣe bí mo ní kó wá máa bá wa gbé tẹ́lẹ̀, ṣé bí mo ládé eégún, mo lè tún ládé ògùn mọ́, kí ló kún ẹ ń bẹ̀? Ṣé ìyá ẹ̀ ní ṣé àwọn ọlọ́dọ̀ ìjẹ̀lẹ̀ ẹ lórí ni?
Ṣọ́rọ̀ ló sọ yìí ṣá?
Ẹ
Ṣojú òtí ẹ ṣá? Òní màmá ẹ̀ jáde nínú ilé. Mo ẹ̀ tún bí ẹ́ léèrè pé kí ni reason why tó fi lé wọn jáde.
Kò ń ṣe ìyá ẹ.
Ok, fine, wọ́n jẹ́ ìyá mi o, wọ́n jẹ́ ìyá mi. Kí ni reason lẹ́ẹ̀kan sí tó fi lé wọn jáde?
Wọ́n ṣe ìyá ẹ̀ dẹ̀, ṣé kàn mí wà bẹ́ẹ̀ ni? Ṣó fẹ́ gbà kàn mí lẹ́rìí inú ọ̀rọ̀ yìí ni? Ìjọ́kíjọ́ tó bá dá sí ọ̀rọ̀ ẹbí mi, máa ṣe ìyẹ̀ fún ẹ o.
Yé, mo gbé, wàá change ẹ̀ fún mi.
Bẹ́ẹ̀ ni, mo máa ṣe ìyẹ̀ fún ẹ, mo ti pọ́n ẹ létó.
Màá jọ ẹ lójú.
Ìyàwó ẹ̀ máa jọ mí lójú gan-an mà nìkẹ́. Ó máa jọ mí lójú gidi gan-an mà nìkẹ́. Ìyàwó ẹ̀ jọ mí lójú. Ah ah ah. Ó dà ní báyìí tó ti wá lé ìyá ẹ̀ kúrò nílé yẹn, kí ló fẹ́ gbà ń bẹ̀?
That is my point, Daddy. Point mi gangan nìyẹn. Nǹkan tó fẹ́ gbà ń bẹ́ òye mi. Kò sí mi ṣe bá sọ̀rọ̀ tó, kò sí mi ṣe bẹ́ tó. Lẹ́yìn ìgbà tẹ́ náà ti bá mi sọ̀rọ̀, èmi náà tún bá sọ̀rọ̀, mo tún pè é. Àfìgbà tó fà kékọ́rí tó lé màmá yẹn bọ́ síta. Ah, ẹ wo Daddy, ẹ má yẹ kí n tàn yín o. Ètò ẹ̀yin lè bí mi o. Kò sí bẹ́ẹ̀ ṣe máa bá mi sọ̀rọ̀ tí máa ní mi ò ní gbọ́. Àmọ́ right now, Daddy, tinú mi ni máa ṣe, tinú mi ni máa ṣe. Daddy, ìgbéyàwó èmi àti ẹ̀ ó máa túká o pẹ̀lú wàhálà tó fà lẹ́sẹ̀ yìí.
Mi fẹ́ gbọ́ yẹn. Má sọ bẹ́ẹ̀ yẹn mọ́. O gbọ́? Má sọ bẹ́ẹ̀ mọ́. Ìgbéyàwó yín ò ní túká. Ṣé ò ń gbọ́ mi? Wàá ní sùúrù ni. Wàá ní sùúrù ni. Torí pé bí mo ṣe ń wo ṣàkun ọ̀rọ̀ yìí, àfàìmọ̀ kó má jẹ́ pé àwọn kan wà níbì kan tí wọ́n ń tì í sí ìyá ẹ̀. Torí ìròmì tó ń jó lórí omi onílù ẹ̀ ó wà nísàlẹ̀ odò.
Oh Daddy, ẹ lè tún padà sẹ́yìn. Ọ̀hún ló ń tì í tó máa ń tìṣẹ́ kó máa ti ra ẹ̀ ní èjì tó wà yẹn. Ah ah, ok, níyà tó bí lọ́mọ tó dẹ̀jẹ̀ lé lórí kó wá lè bọ́ síta lọ́sọ̀kan òru kan. Ah no. Ẹ wo Daddy, mo mọ nǹkan tó ń ṣe. Ṣe rí nǹkan tó ṣe tó fi ṣe gúlégúlé yẹn? Mo mọ nǹkan tó ń jọ lójú rè lọ́wọ́ mi. Daddy, tí n bá ṣe délé báyìí, tí mo ṣe yọ yìí ni mo ṣe máa yọ lójú ẹ̀. Mo bá ń lé, mi ò bá ń lé, tí n bá mú báyìí máa lẹ̀ mọ́ ni. Ìgbéyàwó wa túká nìyẹn. Àmọ́ kinní kan ni o, ṣe rí àtẹni tó ń tì àtòun tó ń tì ní agbára Ọlọ́run bá very soon wọ́n á jọ tira wọn pa. Daddy, nǹkan tèmi máa sọ mo ti sọ yẹn.
Adé, Adé, ah ah, òkun ò lè wó ruru káwa ruru o, ò gbọ́. Olúwa àti mọ̀ pẹ̀lẹ́ṣẹ̀ ni wá, Ọlọ́run dáríjì wá o.
That is too short. Too short. Let me do this for you. Yeah, come, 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 come. Yeah. You take. Drop there.
Really?
Yeah.
Then pour all the balls.
Wait. Ṣé nǹkan jù ni? See something. That boy is fucking up. Drop now.
This is mine.
Let me take my drop. My cup.
Ah.
Wait. Sorry. What's up, guy? Again. Shit. Okay, wait, wait. Ó mọ nǹkan tó ṣẹlẹ̀ ńsìn. Ibo ló wà gangan? Where are you? Okay. The second junction, right? Okay. Ó yá, dúró síbẹ̀, ọ̀rẹ́ mi. Please don't drive. Mo fi Ọlọ́run bẹ̀. Má kúrò bẹ̀. Don't go anywhere. Just wait. Dúró síbẹ̀, mo ń bọ̀ wá bá yín bẹ̀. Níyì, you know I love you so much. Please don't drive. Take it easy now. Please don't drive. I will join you now. Okay. Okay, okay.
Babes, who's that?
My friend.
Fatini.
Níyì ni. Ìyàwó ẹ̀ ń fún problem.
Kí ló tún dé?
Ọmọ, ìyàwó ẹ̀ ń fún problem gan mẹ́. You know what, baby?
Baby, give me now. Let me play this one.
Ah, ní pẹ́, you get. Ah, ní pẹ́. Then sáré náà ẹ̀. Okay. But you know what, baby? Ṣẹ́gun wà important gan. Please, let's leave this case.
Ṣé bẹ́ẹ̀ náà lọ̀rọ̀ wọn tó wá lè tó this time ni?
Lágbára.
Ó ga ọ́.
Tí ó bá di ọ̀la náà, a máa tún jáde. Let me take your drink for you. Huh?
No problems.
Your lighter. Are you okay?
Sure.
You pay the bills, right?
On me.
Yeah. Okay.
So ìwọ lè máa sunkún. Ah, ó tiẹ̀ le. Ṣebí à ń bá sọ́jọ́ yẹn bá orí pé ò ní gbọ́ o, nǹkan tí inú ẹ̀ ló máa ṣe o. Ṣó tọ́ báyìí tí ó ti jájú ẹ lójú? Ó jẹ́ kí n wá fún ẹ ní good news. Jẹ́ kí n break heart ẹ. Sórí ilé tó wà yìí, o ò lè gbé ibà láíláí bẹ́ẹ̀, kò lè gbà wá àti ẹ, kò lè work.
I laugh in Ghana. Ṣé bá ń bẹ sọ́njọ́ yẹn? O orí o ní no kò sí ìṣèkèrè mọ́mí ẹ̀ ní o. Ṣọ́tàn ṣọ́kọ́ ló délẹ̀ yìí. So wá bá wọn sí káà tẹ̀lé ẹ̀ ká lọ bí ọkọ ẹ̀. Ah, ìyẹn ò lè possible. Let me tell you something. You better go meet your mother right away. Kó lọ bẹ̀ wọ́n, kó sunkún sí wọn lọ́rùn, kó lọ bẹ̀ ọkọ ẹ̀. Ha!
Ẹ̀yin ọ̀rẹ́ mi, ẹ jọ̀ọ́, ẹ ṣàánú mi. Ẹ jẹ́ kí n lo ọ̀sẹ̀ kan bí kí gbogbo ọ̀rọ̀ yẹn tiẹ̀ lè die down. Ẹ jọ̀ọ́.
Kí ni mo gbọ́ yẹn? Ọ̀sẹ̀ kan kí a fún ẹ. Just one night gan kò sáyè fún ẹ. So ya, leave here right away. Leave here.
Ṣadé, leave. Ìdí wa máa lọ. Wá máa lọ sẹ́ẹ̀.
Máa lọ. Máa lọ sílé, máa lọ.
Ajani jalè.
Ah, ẹ sà. Sà kéké àlè kéké sàyà kéké kéké pẹ̀.
Wèrè ní ẹni, wọ́n ṣe mí léṣe.
Irọ́, èmi náà pé ká fi kú kọ́ òkú ni kó lè bá wa kàn báyìí.
Kí ló ṣẹlẹ̀?
Mo ń ṣe mọ́tò mi. Sàdíà, kí ló dé ayẹyẹ lọ́sàn?
Mi ì lọ bí iṣẹ́ lè ní.
Kí ló dé tó lọ?
Ìjà màdámà tìyá wọn ni. Ìṣe ló ń lékè nǹka sí every time, ìjà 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 ẹni.
Dóná, kí ló fa ìjà yẹn gangan tó fi wà long life?
Wọn ò parí ẹ̀ látijọ́ yìí. Ṣó fẹ́ mọ nǹkan tó ṣẹlẹ̀ báyìí? Ọ̀gá ti lé madam kúrò nílé. Wọ́n nítorí wọ́n lé ìyá wọn lọ, pé madam lé ìyá wọn lọ, so làwọn náà wá fi lé madam kúrò nílé. Jọta mú wá fẹ́ máa bá ṣiṣẹ́.
So inú ẹ̀yin four people tẹ́ wálé, ó kù ìrìn mi two people now.
Ẹ ti sún mi. Ah, Ó jẹ́ ń búrókì nítorí tó yẹ pé mo wà mí iṣẹ́ ni mi ní búrókì débi pé màá máa ṣe ẹsẹ̀ rẹ́gbẹ̀rẹ́gbẹ̀ wá bá wà jà ní láàárọ̀ yìí.
Ah, àdúrà tí Ọlọ́run ṣe o, àdúrà tí mi fẹ́ fi gbà. Ọmọ pé tẹ́lẹ̀ o máa wà busy, òun ráyè tèmi, but now thank God o, thank God for fighting and scatter.
Wọ́n fi òyìnbó lórí burúkú tó máa ń sọ lẹ́jà yìí, kí ló ń ṣẹlẹ̀ báyìí?
Ẹ afa ṣé ká wọlé?
Wọlé síbo?
Ah, mo mọ̀ pé tí bá ti rí ẹ, mo mọ̀ pé o lè bá mi jiyàn èmi wọ̀ ni. Ẹ àlè wọn tún sa àdíyà òun tún dà.
Èmi ò jọ mọ́, mo ń lọ lẹ́nu.
Ẹ ò lè lọ.
Irọ́ ọ̀nà.
Ah, o gbé jà wá ká mọ́lé láàárọ̀ kùtù mọ́lé ayé nílò òní da. No, you can't go anywhere. Èmi àti ẹ today ẹjọ́ mẹ́tì no.
Ajani, Ajani jẹ́ sọ̀rọ̀ kankan tí ó bá jẹ́ ti màdámà àti ìyá wọn tó ń jà, wà wá rí mi bí débi kó máa ní kí n wá wọlé lọ́sàn-án gangan. Mi ò ṣe, mi ò Mi ò lè bá fi jẹ́ máa lọ jàre.
Ní sùúrù ṣe. Ní sùúrù jọ, ṣé o wà lọ́bìlì mọ́?
Owó ni mo wà lọ́bìlì.
Máa ń jó ní lọ́wọ́.
Wèrè ní ẹ̀yìn.
Tó bá kó wọlé gan ní ẹ̀ máa gbóná mọ́. Ó dà kó mọ̀ nǹkan tí mò ń sọ ṣá. O rí bó rí lọ́wọ́ mi mọ́. Ibi tó lè dé, ṣé wọlé ṣe kó má rí lọ́wọ́ mi? Mo ti yọ, mo ti Sọ́ọ̀lù pé n tó jọ lójú nìyẹn. Mo ti ṣe tán.
Wo bí ọ̀rẹ́, a lè bá wa wa rìn ká má tó ń bá wa wa sọ̀rọ̀ tọ̀rọ̀ o get. Ìyàwó ẹ pè mí, ọmọ mẹ́rin, ó pè mí tó báyìí bó ṣe ń ké lórí fóònù, ó ń sun ẹkún yẹn ní kíkan o get. Ká ní èmi gan believe pé níbi tí ó wà yẹn, ó possible kó máa sun ẹ̀jẹ̀ torí ẹkún tó ń sun yẹn ti kúrò ní ẹkún lásán.
Fọláṣadé ń sunkún.
Ẹkún gidi.
So ó lè pè kó máa sunkún kó máa bẹ̀bẹ̀.
Yeah.
Oh, ó ṣe bẹ̀rẹ̀ kún yẹn ni o. Ẹ má ṣe gbé basket fún tó máa sunkún yẹn sí gidi.
Mi gbọ́.
Àbí kẹ́ gbé bucket fún kó sún sínú ẹ̀. Kàn tó bá sún sínú basket, ó máa jọ padà. Tó bá sún sínú bucket, á lè rí nǹkan fi wẹ̀ kó fi ṣanra. Ó ṣe bẹ̀rẹ̀ gbé ni o. Mo fi Ọlọ́run tó dé mi àtẹ̀ṣẹ́lẹ̀ rè. Ẹni tẹ́mi ń bẹ̀ tó ṣagídí tí mo pè é pé mo jí lóru, mo jí lọ́sàn-án, mo jí láàárọ̀ pé kí ló ṣẹlẹ̀ láàrin wa àti mọ́mì yẹn? Kí ló ṣẹlẹ̀? Kò rọ́rọ̀ sọ. Ó ń ṣàn mí ni pé òun fẹ́ gbọ́ anything tó ń ṣe bí ọkọ nínú ilé. Òun lè máa pè é kò mẹ̀yàn kiri ń sìn kó máa bẹ̀bẹ̀. Ó ṣe bẹ̀rẹ̀ pé ni o, ó ń pẹ́ kó tó sunkún.
Ọ̀rẹ́ mi, ó kì í ṣọmọ Oǹdó, ó kì í ṣọmọ Èkìtì, agídí náà la rí ẹ mọ́, má máa bínú jù. Ìyàwó ẹ tó jẹ́ pé gbà tó pè mí, mo ti fi dá lójú wípé èní náà la máa parí ẹ̀, pé ó máa dáríjì. Wo bí ọ̀rẹ́ mi, jẹ́ ká pe ìyàwó ẹ, ká sì tẹ̀ dáhùn gbogbo nǹkan tó ṣẹlẹ̀ tó wà láàrin àti màmá ẹ̀, ó yẹ tí gbogbo wàhálà ẹ̀ fi wáyé, kó ṣàlàyé fún wa, ká dẹ̀ settle matter. Mo fi Ọlọ́run bá bẹ̀ẹ́.
Anyway, ó ṣe gan ọ̀rẹ́ mi, mo dúpẹ́ lọ́wọ́ ẹ̀.
Ah, ó ṣe gan ọ̀rẹ́ mi.
Ó ṣe, inú mi dùn pé ó tiẹ̀ pè mí, ó sit me down.
Ọjọ́ ti pẹ́, ilẹ̀ ti ta sí gan mẹ́rin.
Pé ó dẹ̀ bá mi sọ̀rọ̀, àmì inú mi dùn. Bọ́n kọ́kọ́ fẹ́ kó yẹ. Ṣàpọ̀ lè bá mi sọ̀rọ̀ tì.
Láyé láyé, báwo máa bá ẹ sọ̀rọ̀ tó ní gbọ́ pàdé mi, wọ́n kàn lè bá èmi gan sọ̀rọ̀ tí.
O lè bá mi sọ̀rọ̀ tí kí n má gbọ́.
Yà ó ṣe jọ.
Àmọ́ kí ni kò fẹ́ kó yẹ.
Kí tún nìyẹn?
Tinú mi ni màá ṣe.
Mi gbọ́.
Gbogbo gbọ́ nǹkan tí mo sọ, tinú mi ni màá ṣe. Ṣèbí o lè bá mi sọ̀rọ̀ kí n má gbọ́. Èmi á dẹ̀ ṣe tinú mi.
Tinú ẹ̀yẹn yàtọ̀ sí kan tèmi ń sọ. Mo fi Ọlọ́run bẹ̀, má ṣe báyìí, má dojú tì mí lójú ìyàwó ẹ̀.
Ó fẹ́ bá mi sọ sí pé ká parí ìjà kó padà wálé.
Iye yá.
Déètì wo lẹ mú?
Amú déètì kí ni?
Bóyá kémi fún yín déètì látọwọ́ tèmi. Mo fún yín December next year. Ṣọ̀pàṣẹ wà ní February báyìí ni. Èmi wá fún yín ní December next year. Ó máa wà okay.
Ìbínú iná nìṣá, tó bá ti ń bínú ò ní fẹ́ wẹ̀yìn. Wo bí ọ̀rẹ́ lèmi àti ẹ pè wá wá. Ok, ṣórí tó bá ní òkè ẹ̀yẹ oléyàwó ẹ̀kú òun lé kìíní kan ṣe kìíní òkè, ṣé wàá ní fẹ́yàwó mọ́ ni? Obìnrin míì tó bí ọmọ afẹ́, ṣé o mọ̀ nǹkan tó máa wá ṣe fún ẹ?
Ṣé fẹ́ gbọ́? Ok, lọ́wọ́ èmi ò fẹ́yàwó mọ́. N fẹ́ máa ṣe kan tí wọ́n náà ṣe.
Kí ni mò ń ṣe jọ?
Jẹ́ àjọ bọ́ sí ìgboro gbogbo ọmọ ṣàkúṣàkù. Kábẹ̀sì máa ṣara wa.
Bọ̀ ìyàwó wà ní ti tèmi.
Fọláṣadé.
Sá.
Ṣé n tó ń sọ ní ìsìn ni wípé bí ìyá rẹ ọba wà ń jókòó, bàbá ọkọ rẹ àtọkọ rẹ kí wọ́n wà ń kalẹ̀, ọ lọ́rọ̀ sọ fún mi, ò ní wí nǹkan kan?
Bẹ́ẹ̀ ni sà.
Ah. Ó lè tó bá ní.
Ó jù bẹ́ẹ̀ lọ.
Wọ́n ti try jù gbogbo shopping ayé náà ṣe fún mi Canada. Ta ló mọ tí mo sọ? Fílà ni o. Ah, fílà wọ́n strong gan ni o. Èèyàn Musampa ni wọ́n try gan. In fact, Jacuzzi náà try, ó wà kó Àmọ̀kẹ́. Ah, bàbá jẹjẹ ó try gan ni fún mi o. Gbogbo jíjẹ mímu ìrọ̀rùn ni. Paríparí ẹ̀ṣà àṣọmọ tó fọ́ nìyí, Jimmy Aláṣẹlà. Ee, gbogbo múlẹ̀ apá ọ̀tún, múlẹ̀ apá òsì, ó ṣe tán ni o, ló ṣe gbogbo normal normal fún mi, ó ṣe gan. Then wá sí náà try.
Ọmọ bá wa sí.
Ah, wá sí mi ọmọdé tọ́lá, ó try, ó try, ó try, ó gbìyànjú, ó torí mi pa abiṣẹ́ ẹjọ́ kan jẹ.
Kọ́ mọ́mí ló wọlé.
Oh.
Hello mọ́mí.
Ẹ má bínú, ẹ má bínú mà. Máa padà ń sìn, màá ní kí Adéníyì jẹ́ ká tán, màá wá fún yín. Ẹ má bínú, I'm coming soon. Okay.
Kí ló tún ṣẹlẹ̀?
Má bínú ọkọ mi, mọ́mí ló ní ìdòwò kan, owó yẹn dẹ̀ wà lórí ìpẹ́ta. Mi ò dẹ̀ ní káàṣì ńlé sọ́wọ́ wọn ní ATM mi.
Kí ló tó sí fún ọ̀gá tó jáde?
Má bínú, mi ò ní káàṣì ńlé lọ́wọ́ wọn ní ATM mi wà.
Ó sọ fún mi ẹ̀sìn pé màá tàn padà. Tí wọ́n bọ̀tá bá ti délé báyìí sìn, mi ò ní wọlé o. Wàá sáré lọ fún ọkọ̀ tó fẹ́ fún ọ, màá wà ń ta.
Yes.
Mi ò ní wọlé.
Yes.
Ok, ó ti tán. Ṣé bí wọlé? No wàhálà.
Ẹ ṣe ọkọ mi.
See this life, me I no like trouble. One man thing is another man's trouble. Money no dey today, money go dey tomorrow.
Ṣé wọ́n ló máa ṣàyè bẹ́ẹ̀? Ṣé wọ́n ló máa ṣe tọ́ sí ẹ? Ṣé ó tó tọ́ sí ẹ ni kò tọ́ sí ẹ náà?
Kí ni ò pọ̀?
Mọ́mì!
Ìwò dáná inú ọmọ mi dùn ni. Má dáná.
Ìdí nìyẹn tó yẹ pé tí bá ti rí mọ́mì báyìí, inú wọn kàn máa ń rùn mí, inú máa ń bí mi bí pé kí n pa wọ́n bọ̀ ọ̀tọ́ lòun jẹ́ rí i.
Fọláṣadé, síbẹ̀síbẹ̀ ò ṣe ó kù díẹ̀ káàtó. Ṣé ká sòdodo ọ̀rọ̀ fúnra wa? Ìyá ẹni nìyá ẹni, ìyá tó ń wo òun òòṣà ẹni ló sì jẹ́. Ọlọ́run gan tọ́ka sí i pé lẹ́yìn òun Ọlọ́run ìyá ẹni nìkan. Kò sí báwí ìyá lọ́wọ́ ọmọ kankan. Gbogbo kí òun tí wọ́n rí kí wọ́n ṣe fún aláyé wa. Gìgísẹ̀ báyìí ńlá tí rọrùn wọ ọmọ wà lẹ́sẹ̀ ìyá yóò fẹsẹ̀ ra ni. Ọmọ sí o lọ wá bínú sí ìyá rẹ̀ yànkanyànkan bẹ́ẹ̀. Wòmí, ẹ̀kọ́ ẹ̀sìn òye yín tó. A ní ẹ máa kẹ́kọ̀ọ́ ẹ̀sìn ẹ̀ ní gbọ́. Àti Kùránì àti Bíbélì méjèèjì ló tọ́ka sí tàn Fáráò níjọ́sí. Wọ́n ròyìn Fáráò, àwọn tó mọ̀ ń yé wọn bí mo ṣe ń sọ yìí. Ṣùgbọ́n ìyá rẹ̀ kò fi sí ẹ. Elédùà ló wá ní ọ̀dà ń gbà náà. Àfìgbà tí a kọ ẹ̀yìn tí wọ́n kọ ẹ̀yìn Fáráò sí ìyá rẹ̀ lọ́wọ́ ayé tó bá ìyá àtọlọ́hun wọ́n fẹ̀gbẹ́ kanra wọn báyìí. Ìwọ wá mú ìyá rẹ̀ ọ̀ ń bà lójú jẹ́ nítorí ọ̀rọ̀ tó tó nǹkan. Kó tó nǹkan. Ó fẹ́ kọ̀yìn sí ìyá rẹ̀ kò sì bójú mu. Kì í ṣe nǹkan rẹ̀, kì í ṣe nǹkan rẹ̀ rárá. Ìyá ẹni nìyá ẹni o, òòṣà ẹni sì ni. Kó o kúnlẹ̀ kó bẹ̀ yẹ ẹ. Ó bínú jù, ó bínú, ó bínú jù. Elédùà ò ní jí orí ìbínú Ọlọ́run. Ìyá, ẹ ṣe kínní ìyókù díẹ̀ o. Ẹ ti dàgbà, èèyàn sì máa fi ríngún bíi tí èèyàn dàgbà dé ni.
Wo wọn ì tí ì bí ẹ tí mo ti mọ ìyá ẹ.
Rọ́mọkẹ́, sórí bó ṣe máa ń ṣe mí, ó máa ń ṣe mí bíi kí n má fi ẹ́ sílẹ̀ rárá. Mi ò mọ nǹkan tí mo lè fi ẹ́ wé náà ọkàn mi. I love you so much.
Fẹ́mi, bó ṣe ń ṣe ẹ́ ló ṣe ń ṣe mí náà. Fẹ́mi, I love you. Nǹkan tó bá dùn mọ́ mi nú jù, kájọ lọ sáàfù bí kan náà because mi ò fẹ́ yà ẹ́.
Ìwọ náà wò ṣe
Kí ni?
Ṣùgbọ́n ẹ̀ ń ṣe.
Kí ló ń ṣe?
Nǹkan tó ń pè ní true love nìyẹn. Tó bá dẹ̀ rántí, wàá rí i pé Èmi ni mo fa Rọ́mọkẹ́ fún Fẹ́mi. Jẹ́ kí èmi náà jèrè Rọ́mọkẹ́ látara ẹ̀. Nǹkan tí mò ń sọ fún ẹ ni pé I really likes you and I want us to ká máa fẹ́ra wa.
Ọ̀rọ̀ wà níbi nǹkan tó sọ, ṣùgbọ́n ṣé o mọ̀ pé ọ̀rọ̀ service kò rí bó ṣe sọ yẹn? Wọ́n lè gbé wọ́n lọ sí Kaduna, kó gbé mi lọ sí Kano. Ṣé you understand? Nǹkan tí ó kàn wá sí mi lọ́kàn ni pé mo fẹ́ kí a jọ múlẹ̀ so that mi ò ní yà ẹ́, ìwọ náà dẹ̀ ní dá mi.
Fẹ́mi, báwo ló ń sọ̀rọ̀ báyìí? I love you so much. Ó dàbí pé o mọ bí ìfẹ́ ṣe rí lọ́kàn mi. Fẹ́mi, má jẹ́ ká bá débẹ̀ yẹn. I love you.
Kémi àti ẹ máa fẹ́ra.
Yes.
Torí pé o ti work ọ̀rẹ́ ẹ fún ọ̀rẹ́ mi sìn yẹn means pé kíwọ náà wá work èmi fún ara ẹ, kò lè work. Sórí àwọn ọ̀rẹ́ sọ̀rẹ́ yẹn mú ètì abáṣá ni. Ẹ̀yin tẹ́ ẹni tó bá já ló máa rò pé kò make sense. Sórí èmi ò ṣe nǹkan àdúgbò mi, ṣe nǹkan tó bá ní ẹ̀ kó tó bá jìnnà yẹn ló máa mọ́ ọpọlọ wá ó gbàgbé ẹ̀.
Ó tọ́ ni ná.
Èmi rò pé tá a bá múlẹ̀, ìfẹ́ wa tún jinlẹ̀ jù báyìí lọ.
Fẹ́mi, ó dàbí pé o mọ bọ́rọ̀ mùlẹ̀ ṣe rí. Ọ̀rọ̀ mùlẹ̀ lágbára, kò rí bó ṣe mú yìí náà.
Tèmi náà bá máa wo ibi tí ọpọlọ wà náà rọ̀ yìí. Olóò like ọlọ́rẹ̀ẹ́ sọ̀rẹ́. Ẹ jẹ́ ká ṣe ọ̀tá sọ̀tá. At least the enemy of my enemy is my best friend. Ọlọ́run màá love ẹ ju bó ṣe rò lọ. I'm not joking.
Sórí kò sọ látàárọ̀ dalẹ́, kò sọ látẹ̀mí dọ̀la, kò sọ láti year yìí the next year, kò lè work.
O kó mi jẹ, kò lè work. Fẹ́mi, o ò rí nǹkan tí mò ń rò o.
Kí ni ẹ?
Mo rò pé ilé yá báyìí. Kò ń ṣèjà ìgbà ṣé mò ń bẹ ìjà nígbà tí mo ṣẹ̀ṣẹ̀ tiẹ̀. Àṣà àníkà ṣọ̀rẹ́ ṣọ̀rẹ́ onírọ́ àbí aṣọ tá sọ̀tà ń gbà yẹn. Rọ́mọkẹ́, tí wọ́n ṣàwà ọ̀tọ̀ máa gbádùn iṣẹ́ ọ̀rẹ́ ẹ̀ sọ oṣù bákan ọ̀gbẹ́ni kìfẹ́ lẹ́ẹ̀kan já lọ.
Fẹ́mi, Fẹ́mi wò ló pé ó ti lọ.
Ẹ kọ́ ẹ̀ wá.
Yes, I heard it.
Rọ́mọkẹ́ la béèrè.
Rọ́mọkẹ́. Who around?
Rọ́mọkẹ́, ẹ wò, mo ní kí wàá dágbére fún ẹ ni pé mo jí lọ láàárọ̀ la, very early tomorrow morning.
Fẹ́mi, ìyẹn ni pé o fẹ́ fi mí sílẹ̀.
Oh no, come on, mi ò fi ẹ́ sílẹ̀, mi ò lè fi ẹ́ sílẹ̀ náà. Ṣùgbọ́n bó ṣe rí náà ọkàn mi ṣá.
Fẹ́mi, báwo ló ṣe ń ṣe báyìí? Kò ń ṣe nǹkan tàjọ sọ lílé náà. Fẹ́mi, wá wá fi mí sílẹ̀. Mi ò ní mọ̀ nǹkan tó ń ṣe lọ́hùn-ún.
Come on, baby. Sórí kò sí iye èèyàn tí mo dé bá pàdé ibi tí mò ń lọ. Ayé tiẹ̀ lọ́kàn mi, ó yàtọ̀ gan-an ni. Sórí kò sí èèyàn tí mo dé bá pàdé ibi tí mò ń lọ tó lè gba ìfẹ́ ẹ lọ́kàn mi. Come on, chill, baby.
Fẹ́mi, mo mọ different people tó máa pàdé lọ́hùn yẹn. Fẹ́mi, I'm scared.
Don't be scared.
Ẹ dúró náà, ẹ dúró náà, ẹ dúró. Rọ́mọkẹ́, ó ti tó, ó ti tó, ó ti tó. Kí ló dé tẹ̀ ń ṣe bí ẹni pé ẹ̀ ń dágbére ikú fúnra yín? Ṣe bó fẹ́ lọ serve lásán ni? Tó bá dẹ̀ ti serve tán, á padà wálé, ẹ wá mú fẹ́yìn lójú páálí.
Mo dọ́lé dákẹ́jàre, ẹ lè understand.
Èmi ò tiẹ̀ lè understand. Kí n bá lè understand náà ló fẹ́ mú béèrè yìí wá. Rọ́mọkẹ́, èmi náà fẹ́ feel love náà ni. Nígbà mo ṣe ń wo ọmọge, jẹ́ kí mi mọ̀ ọ́ jù báyìí lọ ní tèmi jàre.
Ẹ jọ̀ọ́, ẹ lè mọ̀ mí ju báyìí lọ. Mo ti mọ ibi tẹ́ ń bọ̀rọ̀ lọ. Ìbẹ̀rẹ̀ olórùka lèmi. Kọ́ra yín sàn.
Ẹ̀yin ti gbòòrò ká báyìí.
Àbúrò ògùn oúnjẹ tọ́lọ́ mo gbé gbòòrò ká.
Ṣé mo lè mọ àdírẹ́sì ọ̀dọ̀ yín?
Ẹ kọjú náà nǹkan tẹ́ bá wà.
Báwo lẹ ṣe máa bá mi ṣe ń sìn tí máa tètè rí gbà?
Ẹ wo, ẹ máa ní láti ṣe sùúrù lọ́rọ̀ àjọ yìí. Ẹ̀yin náà dẹ̀ mọ̀ pé ẹ ṣe bẹ̀rẹ̀ ni.
A lè tètè kó fún yín bẹ́ẹ̀ yẹn. Ó máa tó nọ́mbà 7 ká tó kó fún yín. Ṣé rí, ẹ má fọkàn sí nọ́mbà 3 o. Ìyá Tájù ló máa gba nọ́mbà 4. Àmọ́ ńgbà tẹ́ ti ṣàlàyé fún mi, màá pìtì yín, màá bá yín wò bóyá nọ́mbà 5 a máa fún yín.
Ẹ jọ̀ọ́, ẹ bá mi sapá láti gba owó yẹn torí mo nílò ẹ̀. Ṣó ti yé yín sìn?
Ẹ káàsán màmá.
Ẹ káàsán.
Ẹ jọ̀ọ́ mà, ẹnìkan ni mo béèrè nínú compound náà. Rọ́mọkẹ́ lórúkọ ẹ̀ mà.
Rọ́mọkẹ́?
Bẹ́ẹ̀ni. Ó kúrú báyìí, ó lómi lára, ó dẹ̀ pupa.
Kò sẹ́ni tó ń jẹ́ Rọ́mọkẹ́ ń bí báyìí.
Nǹkan tó ṣẹlẹ̀ ni pé ibi tó ń gbé tẹ́lẹ̀ ni wọ́n ti ní kí n wá wò ó ní bíbáyìí. Àwọn lọ́jú bíbáyìí fún mi pé ó ṣẹ̀ṣẹ̀ kó dé bíbáyìí ni.
Ẹ má bínú, torí èmi lọ́lọ́run jogún ibi kékeré fún, ṣùgbọ́n Rọ́mọkẹ́ tẹ̀ ń sọ ẹ̀, mi ì mọ̀ wọn. Àmọ́ ẹ dúró ná, mo ti mẹ́ni tó máa jẹ́. Sísí Títí, Sísí Títí. Ẹ káàsán.
Rárá mà, ẹ mú lẹ́ni tí mò ń béèrè, ó lómi lára, ó pupa, kò ń ṣe ẹni yìí.
Bóyá kẹwàá wa sọ wájú gbà ìgbà tẹ̀tí kì í ṣe ẹni.
Ok, ẹ ṣeun.
Ẹ rọra. Ẹ Sisi Títí, ẹ jọ̀ọ́, ẹ má bínú, mo rò pé lára àwọn kọ́sítọ́mà yẹn.
Kọ́sítọ́mà? Ẹ tún ti bẹ̀rẹ̀ àbí? Ọjà mo gbé sílé tí mò ń tà, àbílẹ̀jọ́ tẹ ti gbà mí sínú ilé ríyàn dúdú pẹ̀lú mi rí. Ẹ jọ̀ọ́, torí Ọlọ́run.
Ẹ má bínú, ẹ má bínú.
Ẹ sì kán lé ní o.
Wo kí ló dé? Ó sọ pé ọ̀rọ̀ àtijọ́ àti mu òun máa gba yàn sí àgbà wèrè àgbà sí àgbẹ̀yàn sí.
Kí ni yẹn?
Káì.
Kí ni gbogbo ilé?
Kí ni lọ́mọ?
Jàre, kí ni gbogbo ilé yìí sìn? Kí ni gbogbo ètò ìṣe báyìí?
Kí ni sójú tó bá ti mọ́ ni rí ṣá lòun ò mọ́ ni mọ́ ni.
Ojú mímọ̀ wo ló ń sọ báyìí?
Ojú tó bá ti mọ́ ni rí ò lè lóun ò mọ́ ni mọ́ Rọ́mọkẹ́.
Jọ, torí Ọlọ́run, má kó bá mi o.
Kí ló dé?
Gbogbo ìgbà yẹn ti lọ nàá. Ìgbà yẹn ti lọ. Àwọn ọmọ wa, àwọn méjèèjì ti jọ fẹ́ra wọn sí. Kí ni tó wá sọ pé ẹ kìíní kan kìíní kan á lè jọ máa ṣe gbogbo irú nǹkan bẹ́ẹ̀.
Kí ló dé tá a lè ṣe?
Ṣé ní tí àwọn ọmọ wa méjèèjì ti jọ fẹ́ra wọn? Ìyẹn ti dà fi sẹ́yìn.
Kò sí nǹkan tó ń jẹ́ bẹ́ẹ̀. Sórí, jẹ́ kí n sòótọ́ fún ẹ, Rọ́mọkẹ́. Irin kì í fọn kí ọmọ ẹ̀ kó tún fọn. Fèrè ò kárí ni. Tó bá ní fèrè, wọn ó jọ fọn ni, wọ́n sì fún rere. Wọ́n á fún rere bẹ́ẹ̀ ni.
Wo, èmi ò lè máa ṣe yẹn. Èmi ò lè máa ṣe yẹn nílé ọmọ tèmi.
Wo bí Rọ́mọkẹ́.
Ọlọ́run máa jẹ́ bí ó ṣe ṣe lọ́mọ ìyá bàbá ọmọ èmi ọmọ àwọn méjèèjì, Ọlọ́run máa jẹ́.
Ìwọ ló mọ̀, á máa yanjú
ẹ̀. Èmi ò lè ṣe irú ẹ̀sẹ̀ ẹ̀. Mi ì lè máa ṣe gbogbo nǹkan bẹ́ẹ̀ yẹn.
Ìwọ ò lọ́kọ mọ́, ẹ̀mí náà níyàwó, jẹ́ ká jọ fi rí gígé.
Wà á níyàwó tèmi ò bá wà lọ́kọ ìwọ ló máa. Fọláṣadé, ṣe bí wọn náà tiẹ̀ mọ̀ mí, ó ti mọ̀ mí látànà kó tó dé ni. Ìgbà tí bàbá ẹ̀ gan jáde láyé, mi ò ṣe irú ẹ̀. Ṣo rọ́kùnrin mi, ó ti rọ́kùnrin mi pẹ̀lú mi ni. Ó rí mi pẹ̀lú ọkùnrin rí láti ìgbà tí bàbá ẹ̀ ti jáde láyé. Ṣé tí mi ṣe ń gbà yẹn ni màmá á ṣe nísìn? Ó ò ní sùúrù.
Wo, má jẹ́ ní ó bí ọjù lórí ọmọ Ọlọ́run tiẹ̀ ti yanjú ọ̀rọ̀ ìyá mi.
rẹ̀. Mo tiẹ̀ bínú, mo ti.
Ẹni ọgbẹ́ kòtò ọgbẹ́ jìn àwọn tó ju àlọ́ ní apá lówe wọ́n lẹ́ni ọbẹ̀ ẹbẹ̀ ọ̀dà lápá ọ̀pẹ́ ni àti pé rìn àjò ẹ̀dá Ọlọ́run ní fi hàn ni ìmọ̀ra yín láti ilẹ̀ torí àwọn àwòyí ni. Nígbà Ọlọ́run wa ti gbé ẹ̀kọ́ra wọn tí bá ń bẹ̀ ń bẹ̀ tẹ́lẹ̀, ẹ ṣe láfi ẹ̀yìn tẹ́gùn fi sọ, ẹ gbárùkù ti àwọn ọmọ yín. Àbí bàbá, pẹ̀lẹ́ dọwọ́ yín. Èèyàn máa ń mójú kúrò níbi tó bá ti sọnù tẹ́lẹ̀ ni. Elédùà ti fọ̀nà hàn yín. Ọgbọ́ sọnù mọ́jì òyìí pẹ̀ ojú òkú ọ̀bẹ ni. Ńgbẹ́ lọ́run ti sọ wípé kẹ́ ẹ má ti yẹra yín wò ńgbà náà, àbùsẹ̀ ti bùsẹ̀. Gbójú kú òun.
Mo ti gbọ́.
Ayé gbọ́ mi gbọ́ mi. Mo ti gbọ́. Wàá bẹ ìyá rẹ lẹ́ẹ̀kan sí ìrọ̀mọ́ lọ́rùn, dákun gbàdúrà fún ní tinútinú.
Ó ti tọ́nú mi.
Àtàǹpàkò.
Má ro nǹkan tí ò dá sí mi o. Má ro nǹkan tí ò dá sí mi o.
Má ro nǹkan tí ò dá sí mi, ò gbọ́ mi, ò gbọ́ mi.
Ẹ jèrè ọmọ, orí yín ò ní burú.
Déníyì, Déníyì, kò gbé ẹnu ẹ dákẹ́. Gbẹ́nu ẹ sọ̀hún.
Eégún ṣẹnu jẹ́jẹ́ mutí.
Gbé ẹnu ẹ sọ̀hún. Gbé ẹnu ẹ sọ̀hún.
Má tọ̀ kò yàn kí náà
Màmá ẹ nìyẹn.